All right, welcome to this program. I greet una everywhere, anywhere wey una dey join from all over the world. I say make una welcome to today's program wey be say e dey change the community. And wetin I wan tell us before we get into this program be say, wetin be success gan pàápàá? Wetin you think say e be success? Shey success, shey na the house wey you build? Oh, na that your car, na Lamborghini wey you buy, abi na you dey call success? Okay. You don train children, dem don graduate, na im be success, abi? Well done! Make I clap for una. Wetin be success? I dey come. Make I go do this thing before I go come tell you wetin I know be say, in my opinion, wey be success. This is Atuparere, the Change Makers. Make I call all our mothers wey dem don enter studio, make dem yarn, greet everybody. From London, mommy, make you greet our people wey dem dey, your loved ones all over.
Good evening, sir. Good evening, ma. Good afternoon from wherever you are watching from.
Thank you.
You are welcome aboard.
Mommy Olubunmi, greet your loved one all over the world o, wherever wey dem join una.
Mo kí gbogbo wa káàbọ̀ sí ètò yìí. Ọlọ́run àánú á wà pẹ̀lú gbogbo wa o. You are welcome.
Thank you so much. Abeg, make I reach up there first. Make I go to one of our computer free training wey dem dey train children back home. Welcome back. And this thing I want to tell everyone of us.
Oh, shout out to Mr. Jace once again.
There is a news wey I wan ship out there before we start the program. This computer wey una dey see, e dey like this for three places, and we still dey look. If you be person wey like to help people, and you love others, and you want to give out, and you don't know how to do am, we need help from you.
Dell keyboard.
So wetin be the help we need be say we want to transport this thing back to Nigeria. If you dey cheap and you know say you dey cheap, you dey do that kind thing, and you fit help us, you can help, or you fit donate, give us anything wey you get, wey we go take help others. Or you fit do something now. See this code wey you dey Na try na me I dey try, but I dey try my best so that I can be able to have impact in people's life. That is the thing wey I know be say person fit do wey im life go dey coole, tọkàn ẹ̀ máa fi balẹ̀ láyé. Because nothing wey we bring to this world, nothing we go take back o. Na im me and you be that. So quick quick, make I ask Mami Muinat, wetin be success, ma? Wetin be success? Or in your own opinion, wetin you know say na success? Tell us, wetin be success?
My own opinion, success does not mean maybe you are rich, maybe you are wealthy, maybe you are able to train your children and they are wealthy now. Success means your ability to give to others the things that God, the little that God has blessed you with. Then you are successful in life. You can sit back and then if you go, then people will talk about what you have done. That's my own meaning of success.
Do you have any example you can give us concerning what you've just said, ma'am? Can you make mention of Anybody that have done something like that, that ring bells in your brain, that ring bells in your brain, like, oh, somebody like this, he did the same thing, that you can give us an example of? Okay, wetin I go do be say make I go to Ibadan school, then I go come back to you, you go give me that answer. Make I go to Ibadan school.
All things.
Center for out of school children and as well the students that they are less privileged in West Africa. That is here in Ibadan, precisely Oyo State, right? So let us take some. What do you have to say concerning what we are doing today? Maybe we should start because ladies first, right? What do you have to say concerning?
Okay. So is there anybody that ring bells in your brain, ma, that you can give us example?
I don't know anybody in all the politicians and all whatnot that you have in Nigeria, but I can use my
It doesn't it doesn't have to be Nigeria o. It doesn't have to be politician. Maybe when you were growing, maybe you want to give us just 30 seconds.
No, the only person I can use as an example is my father.
Okay, go ahead.
My father was not struggling for anything. He just lived his life and he left behind that legacy that you should help the needy.
Thank you, ma. Thank you. So I go go to America now. Ah, Mommy Papa, tell us, what is success?
Tá a bá ń sọ̀rọ̀ nípa success, mi ò mọ bí màá ṣe sọ ní Yorùbá. Ó jẹ́ àṣeyọrí. Àṣeyọrí jẹ́ bí ìtàn tí èèyàn wá kọ nílé ayé. Tó bá dẹ̀ ń kọ ìtàn, ó ní ìtàn méjì ni ẹ̀dá máa ń kọ. Èèyàn máa kọ ìtàn pé o ṣàṣeyọrí nípa fífi fúnni, kí àwọn ènìyàn tó wà lẹ́gbẹ̀ẹ́ ẹ àtàwọn èèyàn tó bá rìn, tán bá ní tí lágbájá, ẹ yọ lágbájá kúrò, èèyàn tó dáa ni. Kó tó gbẹ́kún débẹ̀, ẹ̀rín ló máa bá jáde. Irú àwọn nǹkan bẹ́yẹn ni nǹkan tán ń pè ní pé kéèyàn ṣe àṣeyọrí. Kò ń ṣe owó lèèyàn fi ń ṣe àṣeyọrí, torí pé tó bá jẹ́ pé owó ni, ọ̀pọ̀lọpọ̀ nínú wa tó náwó, kò jẹ́ ká máa sick, kò jẹ́ kí wàhálà máa dé bá wa. Ṣùgbọ́n tẹ́ bá rí i, ìgbà míì wọ́n á ní owó níyọnu, ìyẹn ni pé kò ń ṣe gbogbo èèyàn tó náwó lọkàn ẹ̀ balẹ̀. But tí nǹkan tó máa ń mú ọkàn balẹ̀, tó dẹ̀ máa ń múyàn ṣàṣeyọrí ni wípé kó kọ ìtàn tó dáa nípa rẹ̀. Tán bá lọ, tán bá ní lágbájá, tí lágbájá bá sọ̀rọ̀, tó bá lọ síta, nǹkan tó sọ yẹn ló máa rí o, kò kí ń parọ́. Ìyẹn ni pé ó ti ń kọ àkọsílẹ̀ fáwọn èèyàn wípé irọ́ ò dáa. So oríṣiríṣi ọ̀nà lèèyàn dẹ̀ ti lè ṣàṣeyọrí, kò kí ń ṣe nípa ti owó tàbí nítorí pé ọmọ mi ti ní mọ́tò àbí mo kọ́ ilé ńlá ni àṣeyọrí. Ó kàn jẹ́ lára ẹ̀ ni. Mo dẹ̀ lè sọ nípa àwọn èèyàn díẹ̀díẹ̀. Tá a bá ń sọ̀rọ̀ nípa ti politician, à á sọ̀rọ̀ nípa ti Awólọ́wọ̀, dọládọlá. Kò kí ń ṣe owó tó kó sílẹ̀ ni èèyàn ń sọ nípa ẹ̀ bí kò ṣe iṣẹ́ tó ṣe. Tá a bá lọ sínú Bíbélì náà, à á sọ̀rọ̀ nípa Jésù Kristì. Ó ń lọ káàkiri, ó ń make sure pé gbogbo ẹni tóun bá kàn, ó gba ìwòsàn, ó ní ìmúláradá, inú ẹ̀ dùn, ọkàn ẹ̀ balẹ̀. Àti pé àwọn òbí wa bọ́n ṣe tọ́ wa, torí bí wọn ò bá tọ́ wa re, a à ní hùwà re. Because torí pé wọ́n tọ́ wa re làwa náà ṣe lè jókòó níbí báyìí ká máa rò pé ó yẹ ká fi fún ẹnì ọmọlàkejì wa àbí ká tan ìfẹ́ wa yẹn sí àwọn ará yòókù, kò ń ṣe àwọn ọmọ wa nìkan ni à ń fìfẹ́ yẹn hàn fún.
Analysis. Now, make I share this thing with us. I will never enter into our topic because I led by the Holy Spirit to kind of make I talk this kind thing where they talk. Our mommy here, when they there, they here now, they go they say, wetin Dey for this, wetin dey chukuchuku this man mind sef? Na another thing na im we dey talk, na im e dey bring another thing now. The topic of today, eh? Make I see. I check, there is two AI wey I dey use mostly. First, one of it na the name be ChatGPT. So, and the second one be, the name be Gemini wey Google create. Na Gemini na I wan use now, wey I wan take am analyze this thing. So make I share Dey deceive yourself. You know why? The house wey you build today, e go be old house very, very soon. You remember in 2019, mommy, I bought a truck, pickup truck. When I buy am, 2019 new, I go to dealer. They gonna tell me say it's good make I dey pay small small. And I said no, I go buy my things. I bought it for 30 something thousand. I don't want to talk am. I bought it for some 30 something thousand and I give them cash. I comot. See today, they don create another one wey e dey do nyo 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 for my eye now. That one don old. You see my life. You see? So the house wey you think say you buy today, swimming pool dey for right, swimming pool dey for left, another thing dey for. Some people dey park Lamborghini, whatever, whatever, dem dey park am inside their sitting room. Shey you remember one car wey dem dey call Shagari type? Ojú ẹ̀ máa tó wálẹ̀. Àbí ṣé ìwọ ló ní aeroplane gbé kiri tó ń ṣe gèrègèrè? Tó bá yá, gbogbo iṣan ara ẹ̀ á rẹ̀ ẹ́, wàá máa jókòó sójú kan bíi ti Babangida, ò ní lè ṣe anything mọ́, ó máa tó rẹ̀ ẹ́. Then you will now ask yourself wípé àwọn wo gan ni mo affect life ẹ̀ positively? Did you affect anybody's life positively? Can you imagine someone died and nobody knew that he has already died, and someone just came inside the house, he find him dead, and the first thing comes into his brain is be say, ah, this man when he dey life, he dey wicked. Ó wá bẹ̀rẹ̀ sí ń check ilé ẹ̀. Mò ń sọ true life story wey e just happen last month. He just dey check him house. Can you believe this man wey e no dey give anybody thing, he have a raw white gold for him house. The person come carry the gold. Now e don write am inside will say him get gold, him get this, him get this. Most of those things wey that person say him get, the person don carry am go. Dem no know anybody wey carry the thing go till today. Wey dem dey check, make dem check camera, make dem check this, make dem check that. As you don close your eyes, kpeme, and nobody wey no go close eyes, wey no go fit open am again. Even me wey I dey talk to you, some people wey dem join us today, dem no go like this kind thing wey I dey talk, but òótọ́ ọ̀rọ̀, ọmọ ìyá ìsọkúsọ ni. Ojú ò ní ti gbogbo wa o.
Mr. Obanijesu don join us again. God bless you. If you join us from anywhere you join us, beg make you shout out. Make we greet you as we dey greet my brother Obanijesu. So now today's topic, before I go to today's topic, dem, make I do am like this. Make I, oh yes, I know reason why wey my sister say, my brother say voice don go. When I share my screen, voice no dey. Okay, sorry. Okay, now I wan share one video with us because last week we talked about this olden days relationship and digital age relationship, and every one of us agree say olden days relationship e dey better, e dey last long than this one wey dey now. Say this one wey dey now, dem go meet for Facebook, meet for TikTok, meet for sometimes dem go put kpakpalolo for face, you no go know say some people sef dem put ọsàn, wetin be orombo, orange, dem put am for bum bum, you go think say dem be woman, dem no be woman. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láyé, wàhálà ti dé. So now, so our mummies come talk say it's okay to find love online than they see people wey dem find love online and they are still existing. But 80% of that lover online, it's always collapse, end up in jeopardy. So now I come find this video I wan show us. Do you agree with this mama? Listen to him.
Man, I just came back from a supermarket very close to me. I went to buy something to eat. 90% of the time, I did the shopping by myself. Sometimes I go with my wife to go do the shopping. You may ask, don't I have children? Of course, I have children, grown children, but they are on their own, doing their own thing. Many are working. Many are still in school. The ones that are working, when they earn their salary, they use this money on themselves, go out with friends, buy designers wears, do whatever they want with their money. They don't remember that they have a father somewhere who may need some money. They don't remember they have a mother somewhere who may need some money. They don't remember the sacrifices we made in raising them. Are you listening to me? The efforts we put in raising them, they don't remember it. It seems children born in abroad are unappreciative. Let me put it this way. 90% of children born in abroad are selfish. They think only of themselves. They don't remember their parents. That is the reality, especially when they are living on their own. You see them, especially when they start living with their girlfriends, their boyfriends, they don't even ask, "Daddy or mommy, do you need anything from me?" We are not talking about money. We are talking about services, help. Like during weekends, today is Friday, for instance, they call you, say, "Daddy, I'm coming to do shopping for you." Not with their money, but with my own money. Do you understand me? To come and render that service, a lot of children born in abroad don't even do it. You as a father or a mother, you have the money, and you'll be calling your children to come and go buy things you need. They will be giving you excuses. Yes, they will be giving you excuses. Not their own money oh. I'm talking about your own money. They'll be sometimes, even when they were small, you send them, you tell them, "Go and buy something that the family need." They will be giving you excuses. Do you understand what I mean now? So I'm making this video to wake many parents up. Because many African parents, I'm talking about those that are living in abroad, African people or parents that are living in abroad, this video is for you. If you are hoping that when you get old, your children are going to be there for you, then you better wake up from your dream. If you are hoping that you are going to spend all the money you have on your children, sacrifice everything for them, and they are going to build houses, I mean, buy land, build houses for you, better wake up from your dream. They don't even know about these things, like taking care of their parents at old age. Many don't know. So those, I mean, those of you who are hoping that their children are going to take care of them at old age, you'll be shocked that these children may abandon you at old age, no matter all the sacrifices you made for them. So you better start.
My prayer be say everybody wey dey watch am say, "Hey, e no go be my portion in Jesus' name." Good. My prayer be say that one no go happen to you, but e dey happen and e go still dey happen. No be lie. On this program, we don discuss on this matter for two program like that, two episode. Mami, 90%, Mami Tope, 90% of children born in abroad and raised in abroad are selfish. Do you agree with him?
No, sir. Mi ò kò ṣe gbogbo wọn, sir.
90%. He doesn't say everybody o.
Even that nine, I won't say ninety percent.
We can't hear you.
Even not only in abroad.
We can't hear you, sir.
You can't hear me? Okay, Mommy, you need to go out and join me back. Go out in the studio and come in back.
We can't hear you, sir.
Okay, let's do this way.
Can't hear you.
Okay, let's do it this way. Let's do it this way. Mami, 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 ẹ jẹ́ kí n pè wọ́n lẹ́yìn. Ẹ jẹ́ kí n sọ fún wọn kán jáde, kán wọlé padà. So ẹ máa sọ̀rọ̀ yín lọ, mami, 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 mami Tọ́pẹ́. Tí mò ń sọ ni wípé kì í ṣe ní ìlú yìí nìkan. Ṣọ́rọ̀ mi yé yín?
Ah, òun náà ni mo sọ pé wọn kì í ṣe 90%.
21st centuries, ayé tá a wà yìí.
No, Wọn kì í ṣe 90% of them, no.
Okay, go ahead. Okay, go ahead.
So màá sọ fún yín pé tó bá ní 70%, mo ì lè bá wọn fọwọ́ sọ pé ó rí bẹ́ẹ̀, but 90%, no. Màá bẹ̀rẹ̀ látòrí àwọn òyìnbó fún ara wọn. Mi ní kọ́kọ́ bọ́ sórí àwọn Áfíríkà. Mo ní àwọn èèyàn torí I work in a nursing home for a long time. Mo dẹ̀ mọ bí àwọn ọmọ àwọn tó wà ní Georgia, àwọn tó wà ní California, tó wà nílùú tó jìnnà sí New Jersey, mo mọ bó ṣe ń ṣe fáwọn òbí wọn. Ìmíì á gba self person tó máa máa take care òbí ẹ̀ fún. Wọ́n á lọ sí grocery, wọ́n á ti ṣe gbogbo list yẹn lórí online, wọ́n á send ẹ̀ sí àwọn tó máa bá wọn ra oúnjẹ yẹn lọ fún ìyá wọn. Wọ́n mọ nǹkan tí ìyá wọn ń jẹ lórí fóònù gan lẹ ti máa bá ṣe ń bá wọn ṣe oúnjẹ lọ́wọ́, máa sọ pé, "No, mummy mi ò like yẹn, má fún mummy mi nìyẹn, daddy mi ò like eléyìí." Ká wá bọ́ sí ọ̀dọ̀ tiwa. Ṣe rí ní ọ̀dọ̀ àwọn òyìnbó tí àwọn ọmọ wa ń wò.
Ẹ jáde ní studio kẹ́ padà wọlé. Ẹ máa sọ̀rọ̀ yín lọ mọ̀.
So àwọn tí àwọn ọmọ wa ń wò, tí àwọn òbí ń wò, tí wọ́n fi ń ba ayé àwọn ọmọ míì jẹ́, àwọn ń ṣe dáadáa pẹ̀lú àwọn òbí wọn tí mo dẹ̀ mọ̀ dáadáa ni ìyẹn. Bó ṣe rí àwa, nǹkan tó ń fa titi wa ni pé àwa ò tọ́jú òbí wa. Nǹkan tá a bá dẹ̀ ṣe, a lè expect kọ́mọ ṣe fún wa.
Òbí míì máa wá, ọmọ yẹn ń rí bí ìyá yẹn ó ń rí bí màmá ẹ̀ ṣe ń ṣe sí ìyá ẹ̀ àbí sí ìyá ọkọ ẹ̀. So tó bá tásìkò titi ẹ̀ náà, ó máa ṣe the same thing fún màmá yẹn, kò sí ní. So ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ó ń fà á nìyẹn. Then bẹ́ bá ṣe kọ́ ọmọ láti ilẹ̀ ni. Kò ń ṣe tipátipá ní pé a ní láti tọ́ ọmọ béyìnbó ṣe ń tọ́ ọmọ. Bẹ́ bá ṣe kọ́ ọmọ láti ilẹ̀ ni. Tí bá fẹ́ lọ sí store bí mo ṣe wà yìí, kò ń ṣe pé nǹkan tí mo fẹ́ lọ rà ní store ó wúwo o. Máa kàn mú kan nínú wọn ni, even kékeré yìí, ó lè sọ̀rọ̀ tá a máa fi débẹ̀. Tá a bá débẹ̀, tó bá ti mú nǹkan tóun gangan fẹ́, màá ní, "Now you have taken what you want. Now I want to do shopping for what I want and what Daddy wants and your brothers." So òun ló máa pick oúnjẹ àwọn ẹ̀gbọ́n ẹ̀. Ó dẹ̀ máa ń pick oúnjẹ fún mi. Á ní, "Mummy, don't eat this one. It's too sugary or it's not good. My teacher say." So èèyàn ní láti train ọmọ. Tí ẹ bá fi kíkọ́ ọmọ pé kó máa lọ sí store, tó jẹ́ pé ẹ̀yin lẹ lọ rà á tẹ̀ ń kó wálé, tí tó máa fi dàgbà kan tó mọ̀ ní pé ẹ̀yin lẹ lọ rà á tẹ̀ ń kó wálé. So kò sí nǹkan tó máa kọ́ pé ó lọ rà kan fún yín. Kábọ̀sibọ́sí tó máa mọ nǹkan tí ìwọ ìyá gan fẹ́ jẹ.
Ok, mo ti yọ ohun tí mo fẹ́ yọ. Now, ẹ ṣé mà. Mami Minat, welcome back. You said you didn't hear what we are saying earlier on. Can you hear us now? Okay, thank you. So now, I think it is your device. Sometimes, tí wọ́n bá ti pè èèyàn wọlé, device yẹn kò ní èèyàn ní gbọ́ nǹkan tí èèyàn ń sọ mọ́. Ó máa ń rí bẹ́ẹ̀ lẹ́ẹ̀míì. So now, nǹkan tá à ń sọ ni wípé a show fídíò tá a show lẹ́ẹ̀kan yẹn is talking about how selfish 21st century children are. We are so selfish. It is not about giving money. Giving money is not, it has nothing to do pé kíkan fún ìyá mi lówó or kí fún bàbá mi lówó. Ìyẹn kọ́ ni kókó. That is not the issue. But for them to even give their own time, he now said 90% of the most children born in abroad, kì í ṣe àwọn tó ti tó bí sílé, the most of them are the here. But me, I agree with him. But what is your own take? Can you unmute? Unmute, unmute, ma. Okay, go ahead. Okay, make I ask you to unmute. Unmute yourself. I think someone is calling mommy's number. That's why. So when your number is being called, the device will mute itself immediately.
Okay.
Okay, go ahead.
Yeah, my take is that I do agree with the man
Okay.
that such things can happen. And the reason is that most of us, when we have children in abroad, we forget to teach them our culture. So, and this thing has to do with culture as well, because when they said, "Train your child the way you want your child to go, and that child will never depart from it." But whereby you fail to teach them your culture, because our own culture says that you have to help your parents. So you have to teach them right from when they are young everything you are doing. Like now, you are in the kitchen, you are cooking. You say, "Oh, this one is a man. I don't need to teach him. That is only the female I need to teach." You have to teach all of them because that is our own way of life back home. But if you want to follow the abroad way of life, then you will just leave them and you will leave them, and then at the end of the day, they will take to that culture of abroad culture, and then at the end of the day, when you will need them, they will not answer you.
Because they are not brought up right from when they are young in the way that they will help you at your I'm not talking that helping you like giving you money. I'm talking helping in so many ways, like as the man said, like you give them money to go and help you buy something. You are not you they are not using their own money to buy something for you, but you are the one giving them your own money to buy something for you, and they will say they don't want to go. Yes, because that is the abroad culture way. Because you abroad, you have a right to say no to anything your parents tells you. But back home, in our own culture, you can't stand and say, "Oh, Mom, I'm not going. You send me, I'm not." But when you teach them that way, our own way, that, oh, this is how we do our things in our home, back home, this is the way we do it. Then they will learn from there, and then it will be easy for them to adopt to that way of life.
Thank you. So, in nutshell, what we are saying right here is that it has nothing to do with where you were born. It is how you were raised.
Yeah.
Right? Okay. Thank you. Because the reason why I said that is because I remembered when we were when we try when I when we went out to somewhere, we I saw some white, they were taking good care of their children. So it now depends on how you train your children. So okay, so good. Welcome, Faithful. I see you there. Now, today's thing wey we want conclude concerning our last week topic, our mummies. What do you have to tell us? A solution. Should I start from mommy from New Jersey? What can you tell us that this is the solution that we can use concerning all this problem all over the place, mostly concerning relationship? A lot is going on. Let me we need to be honest with ourselves at this point in time. A lot is going on. So I pick up my phone now and I make myself this and that, this and that, and maybe I put on very good cloth, but nínú ilé, olóòórùn ni mí. I put on a lot of maybe makeup and all that. Mo look sharp. Maybe because these days cameras can make you look so special, look so young. You can retune, you can refine your face and all that. So mo ẹnu mi dẹ̀ dùn. Mo lè sọ òyìnbó dáadáa, but mi ò ní kíní ní upstairs, but I can say anything. So what will be the solution to this? Because in my own time, when I want to when I'm searching, I know when we how we used to search in those days. A máa rìn lọ ní a máa in fact, tá a bá rí ẹni tá a fẹ́ràn ládùúgbò, there is some brothers in our street, they are the one that we will talk to. "Ẹ̀gbọ́n, mo dey like ọmọ yẹn o." Before you say that sef, it may take you forever. It may take you like one year. So and we might be going to the same school. So what is the solution now? Because the way of looking things now is like there is fire on the mountain. From New Jersey.
Ẹ ṣé sir. Solution. Well, when we talk about relationship, there's three things tí èèyàn máa ń wò nínú relationship and which is very, very key. Ká wo nǹkan mẹ́ta yẹn. Inú ìdílé wo lẹni yẹn ti wá? Ogun wo ló ń jà wọ́n nínú ìdílé yẹn àbí àìsàn?
That's there's one mommy wey dey laugh for wey dey watch us dey laugh.
Ṣé wọ́n
Na laugh we want to keep on going, ma.
Or ẹ̀sìn wo ni wọ́n ń ṣe? Torí nǹkan mẹ́ta yẹn, ó wà very, very key kéèyàn tó wọnú relationship pẹ̀lú èèyàn, because àwọn ẹlòmíì ò kí ń wò ó, but láyé àtijọ́ wọ́n máa ń wo nǹkan yẹn, but nísìnyí wọn ò ń wò ó. Tó bá wá débẹ̀, if there's a lot of problem, nǹkan tó máa ń fa pé wọ́n ń kọra wọn sílẹ̀ Tí wọn kì í pẹ́ kán tó kọra wọn sílẹ̀ nìyẹn, because nídìílé wọn, ó lè jẹ́ àwọn tó jẹ́ pé wọ́n máa ń ní mental issue. Ó lè jẹ́ pé láti kékeré lọ́ máa ń ní, ìmíì máa ń ní lágbà, ìmíì kẹ̀dẹ̀ rèé, wọ́n ó ti ní, but wọ́n fi medication sustain ẹni yẹn, tó jẹ́ pé tó bá ń sọ̀rọ̀, ẹ ní mọ̀ pé ó ní, àfi tí nǹkan yẹn bá ṣe é. So oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ yẹn ni èèyàn máa ti wò wá, ti mọ nǹkan tó fẹ́ lọ fojú foná roná, àbí báwo la ṣe máa sọ, challenges tó fẹ́ lọ face nínú family tó ń lọ. Àwọn ẹlòmíì, màmá, ó lè jẹ́ màmá ló jẹ́ drug addict, kí bàbá jẹ́ ẹni tó máa ń wà, tó máa ń nàyàn or kó wà abusive. So àwọn nǹkan yẹn máa ń make wedding àbí relationship kó má strong tẹ́ bá ti mọ̀ kẹ́ tó wọbẹ̀. So nǹkan tí ó fi jẹ́ wípé kéèyàn máa fẹ́ èèyàn látorí phone, ó risky, ó ní ó jẹ́ ohun tó le o, torí pé o ò tiẹ̀ mọ nǹkan kan nípa ẹni yẹn. So èmi á ní one solution àkọ́kọ́ ni wípé ká kọ́kọ́ yọ ti phone kúrò pé a fẹ́ fibẹ̀ múra wa ní ọ̀rẹ́. Tó bá dẹ̀ máa mú èèyàn lọ́rẹ̀ẹ́ lórí phone, o ní láti jẹ́ pé ibi tó ní ọ̀rẹ́, ibi tó fẹ́ mú èèyàn lọ́rẹ̀ẹ́ sí, ó ní àwọn èèyàn tí wọ́n lè lọ bá ẹ ṣe àmì, tí wọ́n lè lọ bá ẹ ṣe investigation. That is the first thing. O ní láti mọ ìdílé tó fẹ́ wọ̀, kí ni nǹkan tí wọ́n ń ṣe nídìílé wọn, kí ni èèwọ̀ ibẹ̀, kí ni problem tí wọ́n ní, challenges wo lọ́ ní, ṣé wọ́n mọ Ọlọ́run, ṣé òrìṣà lọ́ ń sìn? Torí ìgbà tí ìwọ bá ń ṣe Christian, tó jẹ́ ẹni tó ń fẹ́ Mùsùlùmí ni, tí ẹ bá ti ní a real and strong agreement together, wàhálà máa ṣẹlẹ̀. So, and it's not going to be the family that is coming together, it is both of you. Tó bá ti jẹ́ ẹni tó mu ọtí jù, tó dẹ̀ mọ̀ pé ó máa ń mu ọtí yẹn tó máa ń pọ̀ jù, tó bá máa fẹ́rù ẹni yẹn, ó ti mọ̀ pé ó máa gbà bó ṣe wá ni, because ìwọ gan ti mọ̀ pé ó mu ọtí jù. So character èèyàn have to be checked before you can move into relationship with anybody. Then, kí ni dream ẹni yẹn? Kí ni nǹkan tí tó inspire? Kí ni nǹkan tí ó fẹ́ dì lọ́jọ́ iwájú? Torí ọ̀pọ̀lọpọ̀, mo máa ń wo àwọn ẹlòmíì, tẹ́ bá pè wọ́n, tẹ́ bá ní pé kí ni, what is your goal? Á ní kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Àní ká ṣáà ti make owó. Ká ti make owó kọ́ ni goal. There should be a goal pé at so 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 time o, nígbà tí mo bá pé 25 o, mo fẹ́ marry, tàbí ìgbà tí mo bá pé 25 o, mo ní láti ti ṣetán kí n ti máa ṣiṣẹ́ or kí n ti dá ilé iṣẹ́ lẹ̀. Nǹkan báyìí ni mo ní ní mind. Then lẹ́yìn yẹn, mo fẹ́ ṣèyàwó. So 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 time báyìí, mo fẹ́ kí n ti bímọ. Ìgbà báyìí, mo fẹ́ káwọn ọmọ mi ti ṣe, so that tí wọ́n máa fi tó àsìkò báyìí, mo fẹ́ máa sinmi, kí n máa ná, kí n máa ṣiṣẹ́ mi, kí n má wo ọwọ́ ọmọ kí n tó jẹun. So those are the goal of obìnrin. Obìnrin ní láti mú goal titi ẹ̀ jáde, ọkùnrin ní láti mú goal titi ẹ̀ jáde. Ṣó lè ṣe lè mix ẹ̀ pọ̀? Ṣé ẹ̀yin méjèèjì lè jọ ranra yín lọ́wọ́ lórí goal yín? Ṣé kò ní dí ìkan lọ́wọ́? Ṣé kò ní dí ìkan lọ́wọ́? Ẹ ti fi sínú agreement yín. Then inspiration of you knowing God, because àwọn ọkùnrin wa, wọn kì í mọ̀ wípé they are our shepherd. Àwọn ọkùnrin ti sọ kinní yẹn nù. Shepherd wọn, àwọn ni ó jẹ́ kó máa jagun fún àwọn obìnrin. Àwa ń jagun fún àwọn àtọmọ, but nínú ilé, ọkùnrin míì ti sọ role yẹn nù. Ọkùnrin míì ò lè gbàdúrà, kò lè ṣe nǹkan kan. So we need those things kí relationship kó lè grow. But àwọn ẹlòmíì á ní ó dìgbà táwọn bá wọnú ẹ̀, tá a bá wọnú ẹ̀, a máa change ara wa. Kò sí bó ṣe lè change. Igi tó bá ti gbẹ, tó bá ní ó máa change ẹ̀, ó máa kán àbí kó bàjẹ́. So igi tútù tó yìí tutù, tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń nurture, ìyẹn ni pé nǹkan tẹ́ ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀, ẹ lè change nǹkan, but tó bá ti di pé ó ti gbẹ, ó ṣòro láti change. Màá dúró bẹ́ẹ̀ sà.
Give us some solution, ma.
Thank you so much. According to what she has said, I agree with a lot of what she has said that for you, before you start a relationship, you need to know what you are going into, because if you don't know what you are going into, then you are making a great mistake. You need to know the person very well because relationship is not something you go in and the next minute you come out. It's a lifetime journey. So you need to know the family background. You need to know in and out of that family before you say you want to go into it. So that's why relationship on the internet is not a good relationship, because it's very difficult for you to know that person you want to have a relationship with. So my own according to my own opinion, my own suggestion is that if you want to marry, you need, so that you can have peace in your marriage, you need to know where you are going, and the two of you, because marriage is something that the two of you have to agree. You need to be talking that about what you want to, the two of you, as you are coming together, you need to talk how many children you want to have, how you want your home to be built and all that. You need to have that mutual understanding between yourself. It's not just, oh, you just, "Oh, my dear, my dear, my darling." You need to talk about your life. The two of you need to be rubbing mind together that, oh, this is what we are going to do. If the children are this age, this is what we want. If this is at this time, this is what you want. You need to agree all that before you finalize or say, oh, the two of us can come together and we become one. And the two of you need to also, if possible, you need to examine that person, that the person is maybe, if you are a Christian, you need to know that the person, if the person is a Muslim, I'm talking about religion aspect of it. You need to agree. If you are a Muslim and the person is a Christian, the two of you need to agree whether you want to be a Muslim or you want to be a Christian, or the your wife will be a Christian and you too you continue with your Muslim religion. So all this comes together. You need to sit down and talk about it. It's not something that you just neglect. And then when you have children, you need to discuss about it. If your religion are separate religions, you need to discuss about it. Oh, this, when we have children, which religion are the children going to go into? Is it, if you are a Muslim, is it the Muslim one, or is it going to be the dad's one or the mom's one? So you need to discuss all that. All these things goes a long way, because these are some of the things that make marriages to break these days. And another thing is that as woman and wife, you should not let your family come into your marriage too much. Like now, if you are having any issue among yourself, you should be able to discuss the issue between yourself. Because we parents sometimes, like if the parent is not the an understanding parent, if the daughter comes and say, "Oh, my husband did this, my husband did," you know, women as we are, then we start to say, "Oh, why will you do that? Why will you do this?" Instead of you to correct your child and say, "Oh, what you did is not good," you won't say that. Instead, you start to back that child up, and at the end of the day, the marriage will break. So all these things need to be taken into consideration when they are married. You the family, the parents of both parents need to leave them alone. Let them do their things by what they want to do by themselves. So that's my own suggestion.
Oh wow, loaded. Thank you so much, ma'am. I saw something that, ma'am, maybe he is referring to Mommy Tokpe.
That is Obanijesu Ben. Regarding the relationship matter, response to the mommy, how many wars men has to fight in this world? Question mark. Men should always fight spiritual battle again for the wives with prayer. So that's a big question o. So ṣé kí ọkùnrin ó jagun tó ikú ni? Eh? Ọlọ́run ṣàánú ọkùnrin. Ogun. I don't really, I me, I don't really like, I don't really believe in like, okay, we need to fight a spiritual battle before we get into that stage. And that is why I myself, my solution will be, my own opinion be say, make person, if you wan marry, you meet am online o, you meet am in your papa house or you in party, wherever you meet am, you sha meet. Okay. If you meet am, you need to take your time, study the person, study the girl. Because I have passed through a lot of experience in life and I've seen a lot. There is this girl, e no even get womb. She don lost her womb at the age of 17. 17. And when she's now 32, she got married. And this boy dey wahala up and down, kata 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 kata, then dey gorí òkè, gorí ìsàlẹ̀, gorí pẹpẹ. Pray. Not until when they get to one pastor say, "No, how long you been get married? Go and bring me your medical result." And that is where I will pray concern. I want to pray to that. But the lady always confusing that guy, say, na dream him dey dream, when he dream at night. You know, women can manipulate o. They can manipulate very well. They are born to that. They have that spirit in them. So at the end of the day, àṣírí ó tú. Make I mute Mami Tope because I don't know wetin dey do, wetin dey. So now, àṣírí ẹ̀ padà tú ni. So for that, we need to think and be careful. Know that person. Solution be say if you wan get married, know the medical status. Check the medical status well well. I did the same for my son and his àfẹ́sọ́nà. Took them to doctor. Dem no do that one. Don't tell me say your papa be wòlíì. No. Forget about wòlíì. Do that one first. Then I send couple of people make dem go to the mama house, the papa house, wetin? How many children? How long their children? Is there anybody nílé wọn tó ti ya wèrè? You need to do all this o. And that is why I intentionally played the video that I played. And I thank God for the response of our two mummies there here, that the way you trained your children, let them know whom you are. Because tó bá ti dẹja gbígbẹ, wọn ò kì í ṣe é ká. They know say na this way we go do am. Shey you agree? You want me make I follow you? They know say if you follow them, you know say they no dey fear. And they supposed to gain your integrity, gain your courage, gain be say, and the problem wey dey scatter everywhere now, and I'm not trying to blame women o, na the next episode be that. Why is it that women are destroying our children? That is the next episode. You know, everybody say, "Ah, why this man come after women?" No, I no dey come after women, no. I no be I say I dey come after women. See, any home wey be say na only woman na im train children, 95% of those children, their brain no dey correct o. Díẹ̀ ńbẹ̀ lórí wọn máa ń pé because the women Wọ́n took stand wọn láti fight àwọn ọmọ yẹn. Obìnrin ti máa ń bọmọ jẹ́ jù, àkẹ́bàjẹ́ ó pọ̀ jù. And that is true. Ẹ̀yin mummy, ẹ má bójú jẹ́, mo rí pé ojú yín le. Next week we go talk about that. Why are you spoiling our children? Why? Kí la fi ṣe yín? Kí làwọn ọkùnrin fi ṣe yín? Why are you spoiling our children? Ẹ máa ń ba ọmọ jẹ́, ó dẹ̀ ti pọ̀ jù, kò dẹ̀ dá. You are doing that everywhere. Somebody in name be Faith, he say wetin we do. You do a lot because it's not real. Ah, it's not real o. They tell me say e not real. It's real. I no talk say na all women o. I say some women na so dem dey do. See, if man dey come, if all house don scatter today, if their mother say, "Don't scatter this thing, don't do this thing, stop." I know some men are weak. If their children dey do yamayama, they no dey care. But out of 100, e go be 10 men. And ẹ lọ wádìí irú àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn, wọn ò ní ìrírí ibi ilé tán ti kọ́ wọn, bọ́n ṣe ṣe wọ́n nìyẹn. But men, if dey house, if house dey scatter, if men dey hear the voice of their father, immediately ìwé wọn náà máa lọ gbé. Wọn ò bí wọn dá. And that is part of it. But you men that are listening to me today, if you don't take what I'm just saying now, you don't take into consideration, tó o filẹ̀ sọ́wọ́ obìnrin yẹn, ò ń wound ayé ara ẹ̀. I'm telling you. Because at the end of the day, those children will never respect you and they won't love you because they will eventually get to know that o ò tọ́ wọn sí nǹkan tó yẹ kán ṣe. Wọ́n á wá padà hate ẹ̀. Ẹlòmíín sọ pé káwọn ọmọ má bàa hate nǹkan má bàa ṣe. Ihun tán fi ń kẹ́ ọmọ, inú store ló wà, inú ọjà ni wàá ti lọ rà á. Kì í ṣe àkẹ́jù, kì í ṣe àkẹ́bàjẹ́. Yes, Mommy Faith, it depends. Yes, and I like what Mr. Obanijesu Ben wrote before we go. He said, let me see, let me, prayer, fasting, study, research, have wealth, behave well, be nice, be caring, be loving, etc. It doesn't stop one marrying the devil that will start well with you, thinking nice man or woman. Oh, ẹ gbọ́ bí tán gbé tí wọ́n dá o. Wípé ó gba àwẹ̀ o, ó gbàdúrà o, ó ṣe research o, ìyẹn ò sọ pé kóbìnrin tó máa yọ olórí burúkú kó má ya olórí burúkú, kọ́lọ́run má gbé wa pàdé wọn.
Amen.
So now, make I go to Mommy Tope. Mommy Tope, just recent. We don't have caller. Hello, the caller.
Hello, ẹ kálẹ́ o, ẹ kálẹ́ gbogbo ilé o. Ẹ kú ètò o.
Mommy Tope, can you mute yourself, please? I don't know what you dey do back end. They do kara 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 kara. All right. Yes, ma.
Ẹ kú ètò, ẹ kú ètò o. Ẹ kú kó lè dáa o.
Yes, ma. Thank you, ma.
Ọlọ́run á bá wa tó o. Mo ní kí n kí yín náà ní pé ẹ kú iṣẹ́ takuntakun. Ọlọ́run á túbọ̀ máa kún yín lọ́wọ́.
Ẹ ṣé.
Ẹ kú kó lè dáa, ẹ kú àìsùn àìwọ̀.
Thank you, ma.
Ọlọ́run á pín gbogbo wa lérè o.
Amen.
I really appreciate the work. And then my own contribution is, it depends, like, kọ́lọ́run kó fún wa láwọn ọmọ náà tọ́ ni. Àmọ́ obìnrin, ẹ má yẹ ká discourage àwọn tó ń dá tọ́ ọmọ náà because some, it may not really be their fault.
Àmín.
They find themselves in that situation and they choose
Oh, you were you were referring to what I just said. You were referring to what I just said, right?
and they
That one will be next week.
and they choose to
That one will be next week topic. Yeah.
Oh, okay, sir. So and then kí obìnrin kọ́lọ́run ṣàánú wa, ilé ni many things ń ṣẹlẹ̀ náà. Obìnrin, they believe that, ah, tí bá ti filẹ̀, I can still live my life. I can live without him. I can do anything without him.
Wọn ò dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ni àwọn ọmọ yẹn ń rí. Irú ọmọ bẹ́ẹ̀ tó bá tọ́ under situation bẹ́ẹ̀ yẹn, àwọn ọmọ yẹn náà, they are not blind. They can see that our mother is really doing a lot of damage. So ìmíì máa dàgbà nínú àwọn ọmọ yẹn, yàtọ̀ sáwọn òbí tó jẹ́ pé ìyá tó yẹ kó dìídì determine pé, ah, òun gbúdọ̀ try best òun mi sọ pa àwọn èèyàn mọ nípa àwọn tó ti jẹ́ kó wọ́ wá. Ẹni ìgbà míì, ẹ má wà surprise o, wọ́n máa ń nírònú pé, ah, èmi mo dẹ̀ cause kínní fúnra mi o, but by then ó ti wà too late. Ìwọ tó ti fi lé ọkọ lẹ̀ pé ọkọ ẹ kò lówó tó, kò ṣe kinní kan tó, ó ń jágbe mọ́ mi, ó ń ṣe kinní kan, ẹ jẹ́ mọ̀ pé ìgbà míì máa tọ́wọ́n náà máa ní rethink pé, ah, lágbájá dẹ̀ dáńbi báyìí báyìí, òun bá dẹ̀ ti mọ̀ kí n má filẹ̀ o, ó ti wá late. So iwájú iwájú ò ṣe lọ.
Ẹ̀yìn ò ṣe padà.
Bàbá rẹ̀ máa ń sọ ẹ̀yìn ò ṣe é padà sí mọ́, àbí iwájú ò ṣe é padà sí, ẹ̀yìn ò ṣe é lọ ni ó máa wá ń rí. Wọ́n á máa fi agídí gbé, agídí tí wọ́n fi ń gbé yẹn, kánra yẹn ló máa fi tọ́ àwọn ọmọ yẹn bó ṣe wù wọ́n rádaràda. So ó yàtọ̀ sẹ́ni tó jẹ́ pé situation of life ló jẹ́ kó kúrò nílé ọkọ pé, ah, kẹ́mi mi má bọ́ síbí o. Ṣùgbọ́n èèyàn tó jẹ́ pé wọn kọ́ nílé already, tó wá jàjà rí ọkọ gidi, kò tún ní mọ̀ ọ́ lò náà, because àtilẹ̀ tó yẹ kí foundation ti wà solid, kò wà solid. So kò síbẹ̀ yẹn máa wá ṣe bòlò yẹn tí ò wá ní rùngbẹ́. So ṣé ọmọ tí wọn kò mọ bá ṣe ń fa bọ́, ṣé ẹ mọ̀ pé láyè ìsìn a máa kó abọ́ sínú máṣíìnì, kò fọṣọ fúnra ẹ̀ rí, àǹtí àwọn anani àbí nǹkan ló máa bá ṣe gbogbo iṣẹ́ nulẹ̀. Ó wá dé situation kan tó yẹ pé òun àtọkọ ẹ̀, everything was fine, wọ́n wá bára wọn ní situation kan tó yẹ kó kù díẹ̀ for short time. Tó bá ní proper training yẹn láti lè hold on pé situation tá bára wa is just temporary, wọ́n á kàn sọ fún ẹ pé, ah, for better for stay ni o, for worse for go lòun wà fún. Later tí nǹkan bá wá ń dà bí wá, later tó bá máa fi realize, ó ti bọ́.
Ó ti bọ́ sórí, kábíyèsí.
Ó ti bọ́ torí. So a lot of things ó máa ẹni ó wá àmọ́yé obìnrin. Àmọ̀ràn mi fún àwọn obìnrin, ẹ jọ̀ọ́, kí kéèyàn kàn máa sáré fò gbìrì, kéèyàn máa make quick decision pé ẹ mo fẹ́ fọkùnrin yìí lẹ̀, kò dáa tó, because ìgbà míì máa wà tó yẹ pé ibi tó ẹni tó filẹ̀ náà, bí wọ́n ṣe fi sílẹ̀ ìsìn, ìwọ tó fi ọkùnrin sílẹ̀ at the age of 45, 40 tàbí 30 something, I don't know, whichever age, ṣebí tó bá fẹ́ lọ fọkọ ọdẹ tí náà mọ méjì mẹ́ta, tó bá máa ìwọ gángan fúnra rẹ̀, àlè èèyàn míì ló máa lọ jẹ́, àlè ọkọ ọlọ́kọ nìwọ náà máa lọ dà. It will be very rare for you to have a person that is not married. Ẹ jẹ́ àsòótọ́ ọ̀rọ̀, ẹ̀yin obìnrin fúnra wa, ká sọ èyí tó ń jó òótọ́ ọ̀rọ̀ níbẹ̀. Kí n gbé pòfẹ̀rẹ́sì, kí n fi lé ọkọ mi lẹ̀ pẹ̀lú ọmọ mẹ́ta, kí n wá ní mò ń fò kiri. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ibi tí màá máa fò lọ, ẹni tó kò sí bí mo yẹ lè kún pancake tó, kò dẹ̀ sí bí mo yẹ lè ní small stature tó, ó máa tó stage kan, ó máa hàn pé you are older. Ṣé mo fẹ́ lọ fẹ́ ọmọ 30 kìíní kan ni, àbọ̀mọ ọmọ set mi, àbọ̀mọ ọdún mélòó mo fẹ́ lọ kó gbé by that age? At the end of the day, ọkọ ọlọ́kọ lẹ́ máa fi ṣe ọkọ, ọkọ tó ti níyàwó titi ẹ̀ sílé, tó ti ilé ẹ̀ ti ń tòrò. Ìwà akọ̀débẹ̀ wà lọ dàrú nítorí pé ó wà lonely. So why can't you keep your own home? Why can't you pray hard to sustain your home to a certain level? Èmi ò sọ àwọn ọkùnrin tó ń abuse obìnrin náà, because bó ṣe wà ní líìgì ló wà ní gbàǹjà, ó dàbí òwe.
ló wà ní gbàǹjà.
Ẹ̀hẹ̀n. So àwọn ìmọ̀ràn ti tèmi ní fóbìnrin pé ẹ jẹ́ a máa fi sùúrù tó, so that àwọn ọmọ wa lè ní good foundation, because tí ìwọ náà bá fẹ́ bọ́mọ wí, tó bá fẹ́ tó lé ayé ọmọ ẹ̀, obìnrin yẹn gbúdọ̀ ti ní sùúrù débi kan gbà mo bá mo jẹ̀yà o, mo ṣùgbọ́n mo fi sùúrù sí òun ló jẹ́ kí n pẹ́ òun náà. Mo dẹ̀ ń tọ́ yín náà, ẹ má yàyàkuyà, ẹ má sọ pé ẹ má ya ẹgbẹ́ kí lọkọ ó ṣe.
Ẹ ṣé. Thank you, mummy wa.
Táwọn òbí wa bá dẹ̀ kọ́ wa náà, káwa náà túnra wa kọ́, kọ́lọ́run kó ràn gbogbo wa lọ́wọ́.
That's so brilliant. Thank you so much. And kí mo dúpẹ́ lọ́wọ́ yín gan gidi torí pé àwọn náà wọ́n yànnà náà débi pé kì í ṣe pé ọkùnrin tí tó ń kó ẹ̀ṣẹ́ bò, tó bá ti di pé ẹ̀mí ẹ̀ fẹ́ bọ́, gbé báàgì ẹ̀ kó lọ. So àwọn circumstances wọ̀nyí náà ṣàlàyé ẹ̀ dáadáa. God bless you, ma. I agree with you. Thank you so much. Ní ọ̀sẹ̀ tó ń bọ̀, òun la máa tún gbé ọ̀rọ̀ yẹn. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀, kí ni mo rí? Òun náà nìyàwó àyìndọ́gbọ́n fẹnu bà ń bẹ̀ yẹn. Wọ́n dẹ̀ mọ̀ọ́mọ̀ create program yẹn láti destroy ayé àwọn èèyàn ni.
But a rí obìnrin tó jẹ́ pé láyé bó ṣe ń gba owó bàbá yẹn tó, kò disrespect family ẹ̀ rí, tó dẹ̀ jẹ́ pé kò lè ever disrespect family ẹ̀. Now, Mummy Tọ́pẹ́, Àtùpà Eré come.
Well, ẹ ṣé sà. GoFundMe tí wọ́n gbé sílẹ̀ fún wa láti lò yìí, nǹkan tí a ṣe fi sí ìta ni wípé a ní iléèwé ní Ìbàdàn, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fáwọn èèyàn látijọ́ tí wọ́n ti bá wa ṣe GoFundMe. A dẹ̀ ní ní Oǹdó. Ṣùgbọ́n a fẹ́ kí ẹ̀ka wa jẹ́ bí méjì péré, a fẹ́ kí. Àmín Jésù.
To be favoured, but àwọn gbàgbọ́ nínú luck. Òun ni ò jẹ́ kí n máa ta gamble bẹ́ẹ̀ yẹn. N bá ta gamble, mi ò ń jẹ. Ok, mummy, ẹ parí gbólóhùn yín yẹn nípa ti eléyìí tẹ́ ń sọ yìí.
So a fẹ́ tan ẹ̀ka wa kúrò ní Ìbàdàn àti Oǹdó nìkan, a fẹ́ lọ sékòó, a dẹ̀ fẹ́ lọ sí bí Ìjẹ̀bú, Òṣogbo, àwọn other places nílẹ̀ Yorùbá. So A nílò owó. So ibi tá a ti ń sọ ni àwọn ọmọ wa yẹn wá ní ẹ jẹ́ ká ṣí GoFundMe fún yín, kí èèyàn tó bá máa tí wọ́n bá sọ, then gbogbo àwọn ọmọ tí ẹ̀ ń tọ́jú yìí, ẹ lè kọ́ ilé tó máa jẹ́ motherless home tí wọ́n lè máa gbé, tí iṣẹ́ tá a fẹ́ ṣe tó lè máa tètè tẹ̀ wọ́n lọ́wọ́, ká lè máa produce good children outside. Kínú wọn máa dùn ní gbogbo ọjọ́ tí wọ́n bá wà láyé, kán má rò wípé kí ni mo wá sáyé yìí fún, ṣùgbọ́n pé mo wà láyé, kínú wọn dẹ̀ máa dùn. Nǹkan tí GoFundMe wà fún ni.
Òun ló gbélé wá fún mi, so mo scan ẹ̀. So nǹkan tó wà lójú bíbá yìí ni wípé a rí àwọn ọkùnrin kan tí wọ́n dúró tí wọ́n ń gẹrun ńbẹ̀. So ẹ lè máa wò pé èwo nìyẹn, but n tí ó ń lọ fún ni ìyá wa ti ṣàlàyé ẹ̀ yẹn. Bóyá kí ìyá wa tún sọ fún àwọn tó ń bá yín ṣe kẹ́ tún lè gbé ti àwọn ọmọ yẹn kán gbé sẹ́gbẹ̀ẹ́ kó má jẹ́ ti àwọn. So ẹ ṣé. Inú mi dùn fún nǹkan tí àwọn ọmọ wa yìí ṣe. Wọ́n dẹ̀ ti ń dọ́gbọ́n ṣe díẹ̀. 50,000 ní goal yín, but ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn wa, nǹkan tá a rí ńbẹ̀ yìí kò wà encouraging o. Ó yẹ kó ti pé 1,000, ó yẹ kó pé 2,000, $5,000. Ojú ò ní tì wá lágbára lọ́wọ́ Olódùmarè. Ẹ ṣé bàbá mi ọba ní Jésù. Good night, sir. Mummy Faith and everybody that has joined, please, can you please share this program with someone? And once more again, let me take this announcement out there.
Oh, shout out to
Announcement yìí, àwọn kọ̀ǹpútà tá a fẹ́ kó lọ sílé lélẹ̀, ọ̀nà mẹ́ta báyìí ló wà. Ẹ jọ̀ọ́, ẹni tí ó bá ń kẹ́rù lọ sílé ní Nàìjíríà tó mọ̀ pé òun lè ṣèrànlọ́wọ́, àti pé tó bá dẹ̀ ní pé ah, mi ò dẹ̀ lè ṣe GoFundMe o, àwọn people wọn gan wọn ṣe dáadáa, kí ló dé tán ní account ilé, ẹ wò.
Ẹ ṣé o, a dúpẹ́ o ní gbogbo ibi tẹ́ ti ń wò wá o. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wá ò ní di o.
Àmín.
Lórúkọ Jésù, tó bá di aago 9 ìjọ Wednesday tó ń bọ̀, ẹ tún pàdé wa o. À á tún ríra láyọ̀ o lórúkọ Jésù. Bye.
Ẹ ṣeun. Yes, Mummy Tọ́pẹ́.
Mo kí gbogbo wa pé ẹ ṣé o fún program tòní tí a ṣe, tí ẹ wò wá. Ojú tẹ fi wò wá ò ní fọ́, ṣùgbọ́n bí daddy wa ṣe sọ, wọ́n ní nǹkan tó wà lórí GoFundMe yẹn, wọ́n ní kò wá encourage. À ń bẹ gbogbo wa láti dá sí ohun tó wà nílẹ̀, torí pé tí àwọn ọmọ tó wà níta, àwọn ọmọ tí kò ríbi gbé, àwọn ọmọ yìí tí wọ́n bá wà níbi tí ọkàn wọn balẹ̀, kò ní sí wàhálà níta mọ́. Oníkálukú náà á lè rìn, á lè yan fanda bó ṣe yẹ kí wọ́n yan. So lọ́sẹ̀ tó ń bọ̀, lágbára Ọlọ́run, à á tún pàdé. Ọlọ́run á fi àlàáfíà fún gbogbo wa, a ní ṣàìsàn.
Àmín. Thank you so much, ma. We greet una once again. Mummy mi Adesola, welcome, but we don finish you, you just dey join. But ẹ bá ìwé ẹ̀kọ́ ńlẹ̀, ẹ bá wa pa ìwé ẹ̀kọ́ yẹn mọ́, Mummy Adesola, kẹ́ bá wa kó fún àwọn tó fẹ́ lọ kó dànù. Ibikíbi tí ẹ ti ń wò wá, irú ìyàwó wo ló gbé? Ṣé irú eléyìí ni wèrè yìí? Ṣé irú ìdí olú tí Lucky ẹ mú gẹ́gẹ́ bàbá ọba ní Jésù ṣe fọ́ ni àwọn ìyàwó wèrè.
Ọlọ́run ò ní jẹ́ ká fẹ́yàwó wèrè o. A ti ń lọ o.